Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá àdìrẹ́bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ bá ti ń gbọ́ mi. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Alárìíyá. Ewé ni mo ti mú wá sórí ìkànnì lónìí, Ọba Kúṣọrọ́. Ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin tẹ bá like, tó bá yẹ pé eré àgbéléwò bíi eré abúlé lẹ like, ẹ̀yin ẹ máa rìn jìnnà. Ọba Kúṣọrọ́ yìí ní kẹ́ ẹ wá fún. Ibo lẹ máa ti wá rí Ọba Kúṣọrọ́ wò? Orí Òòṣà TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní info. Movie yìí wà láì no ẹ lè àní ẹ lè wo kẹsàn pé no, this is not a interesting movie. This movie is very very interesting, guys. Ah, ẹ tètè lọ wò ó, ẹ tètè lọ wò lórí Òòṣà TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Ṣé Ọba Kúṣọrọ́ wá ní apá kejì? Ẹ̀yin ẹ bá mi dé gbẹ̀yìn fídíò yìí, èmi á tẹ̀ sí ní abala ìrántí tó jẹ́ comment section bí ó ní àbí ó ní, ibẹ̀ lẹ máa ti mọ̀. Ẹ̀yin tèmi, àwọn olówó kópa nínú Ọba Kúṣọrọ́ láti rí Kenny George, Bímbọ́ àti daddy wa, bọ̀dá wa Habib Alàgbé àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ wò, ẹ tètè lọ wo movie yìí o. This movie is very very interesting. Ẹ má mind the voice mi o, ẹ má mind the voice. Ẹ lọ wo fíìmù yìí, movie yìí ó kọ́ wa ní a lot. No, a máa rí a lot kọ́ nínú eré tàpàkọ́lẹ̀ ní Ọba Kúṣọrọ́. Like, this movie is very very interesting. Ẹ máa rí a lot kọ́ nínú ẹ̀. So ẹ̀yin tèmi, ẹ tètè lọ wò ó, ẹ tara ṣàkẹ́ lọ wò ó lórí Òòṣà TV. Ẹ ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní info. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàdúrà fún yín pé ibi tẹ́ tí mo tẹ́ tí fi ṣe data kò ní tán, bí apò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fún wa ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Alárìíyá. Ẹ má gbàgbé láti comment, láti share and láti like àwọn videos wa. Ẹ̀yin tèmi, èmi lẹ́ ò máa létí, èmi náà lẹ́ ò máa bá. Ṣé ẹ̀yin tèmi, ó dàbọ̀, ire o, clock it. So guys, ó dàbọ̀, bye bye.